Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
All right, so I'm going to be playing it now. Kẹ́ wá gbọ́.
All right, sir.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ fúnra yín o. Níjọ́ Wednesday yẹn, he now, before I play it so that kẹ́lẹ́ mọ̀ pé mi ò parọ́. He now called me. He said the reason why he did that, nígbà tá a ti kúrò ńbẹ̀, ṣé ń gbọ́dọ̀ mi, nígbà tá a ti kúrò ńbẹ̀, the next court sitting ní Ọgbà Magistrate Court is the case of Damola and tó gbé lọ síbẹ̀. I'm a witness there. So they don't want me to come there. But nítorí pé Friday after Wednesday yẹn ni wọ́n sọ yìí ká padà wá sí SID yẹn. I am saying for a follow up. So the moment they realize that àwọn ọlọ́pàá tó wà ní SID yẹn, I notify all of them. Nígbà tí ìyá Mohbad àdúrà gbogbo wọn kúrò ńbẹ̀ tí mo ní I need to be admitted to bail. Mo wá gbà wá sí yẹn, mo wá sọ fún wọn bẹ́ẹ̀, mo ní ṣe ti ṣe tán? Mo ní, are you aware that this Àdúrà and this King White àti Dàmọ́lá tí ó jẹ́ ní kẹta tó yẹ kẹ́ gbé wá, they are actually being needed at Zone 2, and as we speak, a warrant of arrest is on the three of them? Àwọn ọlọ́pàá tó kù yẹn, wọ́n wá ní, ah, kí ló dé tí mi ti sọ látìgbà tí mo ti wà ń bì? They would have detained them and they will ask me to give them the number of the IPO. Pé báwo lọ́lọ́pàá ṣe máa wáyàn kan tó wá jọ̀gá AIG lọ́nà tí wọ́n á jẹ́ káwọn ẹni tó mọ́ ní is because ohun tí máa bá wá ní máa kọ́kọ́ face. Èmi ò kánjú, they will pick them up anytime, but I just want to tell you that this is what is going on. I say, ah, no, all the officers there, they now concluded that, ah, when next they come, that is what will happen. I think the IPO felt like, wow, with the lady you wàhálà wow. So when it was on a Wednesday tó fẹ́ lọ sí court yẹn, the police officer now called me. Lẹ́ẹ̀ máa gbọ́ voice yẹn. Ó wá sọ fún mi pé kí n má ṣòpò pé case táwọn ń ṣe lọ yẹn tàdúrà yìí, pé case tó ti lé jù yẹn ti wà lẹ̀, pé kò ní ìdí kí wọ́n lè sọ gbà tí máa tẹ̀ wá, kí n má worry mọ́. Ṣé ń gbọ́dọ̀ mi?
Mo ń gbọ́.
Now King White àti ìyá Mohbad wò pé ọgbọ́n wo làwọn lè dá o láti fi threaten Yomi Fabiyi kó má bàa wá sí court yẹn, because they will not be showing up on that Friday again, because tó bá wá, wọ́n mọ̀ pé máa kó àwọn ọlọ́pàá, ọlọ́pàá Zone 2 will be notified. Even tí wọn bá wá gan, àwọn yẹn máa mú àwọn lẹ̀ and then they will pick them up. So this is where he now called me pé kì í má wàá máa gbọ́ o. Kí ló rí?
Lọ́rọ̀ ẹ̀ pé àwọn case kan wà kan fún tuntun lè tuntun yẹn lọ. So Friday tí mo ní kẹ́ wá yẹn ní tí mo parí report yìí, torí mo rò pé màá parí report yìí so that ẹ̀ lè màá lè kó gbà sọ́dọ̀ ọ̀gá.
Ok, wọ́n wà pẹ̀lú yìí.
So wọ́n ní case àwọn LASTMA wọ́n lọ, wọ́n kó mọ́tò 10 fún wọn, lọ vandalize mẹ́rin nínú ẹ̀.
Ah, ẹ̀yin lẹ wá ń dùn ẹ̀.
New Toyota Hilux.
Ẹ̀yin lẹ ń dùn ẹ̀.
Ẹ̀ ló máa ń lò ẹ̀.
Ìgbà wo ni ká ẹ máa pè wá, ẹ máa fún wa ní date àbí?
Ẹ jẹ́ kí n má ti parí, I will just tell you when to come.
Ok sir, ok sir.
Ẹ̀yin méjèèjì.
Ok, ṣé ti invite Dàmọ́lá náà?
Mo sọ fún wọn.
Ṣé Dàmọ́lá yẹn respond?
Ẹ wọ́n respond.
Ẹ màmá retí anytime tí a bá ti ready, ẹ pè mí.
Má ti parí report yẹn.
Ok, all right sir.
Àlejò ẹ ṣé.
All right sir. Okay sir. Thank you. So that is SP Bello.
Daddy, I want biscuit.
Hmm? You like to like biscuits? Eh? Shut up. Take your own. Okay. You want to give your friend? Where is your friend that you want to give? Will you give from here?
Yeah.
And give your friend from here. I didn't say you should not give your friend. But don't come and take behind my back. You go and give your friend part of it. So you all can hear now, my brother.
Were you able to pick the ẹgbọ́n ọ̀rọ̀ ẹ ṣàgbọ́?
Yes, I picked everything.
That was The Wednesday we were supposed to go on Friday after court Wednesday tá ti kó gbogbo wọn yẹn. So they try to knock off the Friday meeting so that they will not be picked up by police officer from zone 2. So the King White now felt like èyí táwọn ò gbọdọ̀ máa lọ òun ni court Wednesday yẹn, and the best way they can do is to cook up boys and then go on live to threaten me that a máa sọ di physical, tó bá ti bí mi dá kí n máa bọ̀. Àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ Yomi yẹn, ọ̀rọ̀ ẹ̀ ti kọjá ọlọ́pàá, ọ̀rọ̀ ọlọ́pàá kọ́ ló máa ràn, because they told them that ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o, nọ́mbà bàbá yẹn. So that is where I got to know that àti petition tó kọ o àti gbogbo, they are trying to use the police at the Lagos State Police Command to persecute somebody like me fighting for justice, to gag a human rights activist, which is of course a serious, serious criminal offence. I am saying so at the end of the day, òun fúnra yín lẹ kò ṣe pọ́n níṣẹ́ kankan o. Ìgbà tó wá rí wípé ọlọ́pàá ti wá arrest wọn níjọ́ Wednesday, tó ti lọ kó wọn ní court, this police officer is now asking me, nígbà tó wá ti fún ẹ̀ ti fún wọn gbé lọ court Friday yẹn, so ọgbà ọfun bail ní Friday yẹn, ó wá di wá ṣe ní kémi iṣẹ́ tí wọ́n máa bọ̀ again. Àwọn tí wọ́n aráyè sí wọn wáyé pé èmi. He now started cajoling me. I will, everything ti lọ sọ́dọ̀ àwọn ọ̀gá wọn. Àwọn ti ṣe investigation yẹn gan. In fact, tí máa wá gan, I will compensate them. They are trying to lure me in. Gbogbo nǹkan tó dẹ̀ fẹ́ ṣe, wọ́n ti fi hàn mí lójú àlà. They will threaten me with court case. They will try to buy me to stop this whole justice for Mohbad, and they will put money with it. Tí n bá wá gbọ́ gbogbo ẹ̀ ló wá clearly o, and they know pé mi ò parọ́ mọ́ àwọn. Inú cell ń bẹ̀ náà lọ́ọ́ máa ti nà mí lóògùn, wọ́n wá release mi jọ́ kejì. Ẹ mọ̀ pé kó tó yẹ pé o ní lè sọ pé èèyàn báyìí ló nà ẹ lóògùn, because tó máa fi sún ẹ, tó máa fi gún ẹ lábẹ́rẹ́, wàá sùn. Wọ́n á gbá ẹ ní gbogbo tó máa gbá ẹ. Time tó bá máa jí, onítọ̀ yẹn lọ kú sílé ni.
Bẹ́ẹ̀ni.
Tó wá ti wá ní lọ́kàn pé tí yẹn ò bá tún wá work, because lọ́jọ́ ara wọn believe pé Yomi yẹn lóògùn, wọn ò believe pé Mohbad ló ń jà fún mi, Mohbad ló ń dúró fún mi, ló ń jà. Ẹlẹ́dàá ìyá mi, wọ́n sì mi ti kó wà lọ́rùn wọn ọ̀rọ̀ yẹn. Wọ́n wá ti sọ ní sọ pé eventually, if that did not work, they will go for my son. Do you understand?
Mami too.
So gbogbo yẹn lèmi ti rí àwọn tó tún wá jẹ́ ọ̀gá ọlọ́pàá gangan at the higher level ní even the zonal command, wọ́n náwọn èèyàn tó tún sọ fún pé dá Yomi Fabiyi, Ọlọ́run ló lè ṣọ́ o, ẹni o wọn ti ẹ̀rọ wọn sí mi, ọkàn sọ. But being an actor, you have your fans. Ẹni tó lè mi ọlọ́pàá ń bá sọ̀rọ̀, ọlọ́pàá lè bàbá ẹlòmí sọ̀rọ̀, kò ní mọ̀ pé fan mi lòún bá sọ̀rọ̀, kò ní mọ̀ bóyá ẹni tó like ohun tí mò ń ṣe lòún bá sọ̀rọ̀. Lára àwọn ọ̀gá ọlọ́pàá yẹn sọ pé, "Ah, bọ̀bọ̀ Yomi Fabiyi yẹn kàn ní wàhálà because he is doing a good job, but they have already planned for him. Within this week or next week, they will do something for him." Do you understand?
Yes, sir.
Ní command yẹn gan náà, obìnrin náà tún sọ. So at the end of the day, wọ́n rò pé èmi lẹ̀ ń tàn. If tí bá máa mú chat, máa mú chat ọlọ́pàá yẹn, máa post yẹn sí, come and see his cajoling, come and see o pé èmi o kí n máa bọ̀ o, òun ready o, pé àwọn ti ṣiṣẹ́ kan jìnnà, àwọn ti ṣiṣẹ́ jìnnà. Ẹni tó parọ́ pé àwọn mú Dàmọ́lá, Dàmọ́lá ò lọ mú wọn kankan hàn, kò invite Dàmọ́lá kankan. You can see a police officer lying. Ohun tó ń yà mí lẹ́nu ni pé commissioner of police yẹn ló tún turn around. This is somebody that I respect a lot. Gbàtà fẹ́ ṣe protest Maryland to Ọjọ́ta, tí mo rí pé mo kọ lẹ́tà sí ọ̀dọ̀ commissioner of police, I didn't get a response. I wrote to the Ministry of Environment, I didn't get a response. I went, I met with the commissioner of environment. He gave me audience. He told me the director tí máa lọ bá ṣe gbogbo ẹ̀. I went from there, I went to the office of the commissioner of police pé I need to see the commissioner of police. I wrote for approval pé mo fẹ́ ṣe protest, a fẹ́ ṣe rally láti Maryland sọ́jọ́ta, a dẹ̀ fẹ́ lo free Gani Fawehinmi's Park. Nothing. And then they went to tell the commissioner of police, and ó dẹ̀ nìkan sílẹ̀ nǹkan rí mi, "Ah, Mr. Yomi, how are you? Ṣé wàá pa? Ah, ẹ wò ó, mo ní lẹ́tà yẹn, ẹ ṣáà dúró, ẹ ní sùúrù, ṣùgbọ́n ẹ jókòó." Then somebody came to speak to me, the same ACP Jayoba, assistant commissioner of police, pé báwo lẹ ọ̀rọ̀ protest ẹ̀, kí lẹ tó fẹ́ ṣe protest fún ṣe gbá kan? Mo ní kò ṣe protest, it is public sensitization. Wá ẹ lè máa ṣe káwọn èèyàn máa express ara wọn that this thing is my fundamental human right. We have to do it so that the public, àwọn máa jà kẹ, wọ́n máa ṣe gbá kan, àwọn ọlọ́pàá náà lẹ́tún máa padà nídìí Tẹ bá tún pọ̀ ọlọ́pàá, tẹ bá ṣe wọ́n ní, "Ah, ẹ̀yin ẹ ṣe iṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ṣe, àti fún yín ní scope nǹkan tá a fẹ́ ṣe. Come and give us protection, this is our fundamental right." Ọ̀gá Mr. Ami, ẹ mọ̀ tó máa, ok, ẹ mọ̀, mo ní ok, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. What we can do is we might not do the rally, we will continue with the concert tá a fẹ́ ṣe, justice concert nínú Freedom Square. Wọ́n dẹ̀ ní no problem. Mo dẹ̀ lọ. Gbà tó máa di bí ọwọ́ alẹ́ ni commissioner ní kọ́ pè mí pé, ah, he was expecting to speak to me, that he couldn't find me, that I should come back. Assistant commissioner of police ẹ̀ lọ́kọ́ bá mi sọ̀rọ̀. Then the commissioner took the phone, spoke to me, and I respect him a lot. Like, wow, this is a leader that we want. I said, "Okay, I'm coming back." Wọ́n ní àwọn máa dúró dè mí. Ngbà máa wọnú commissioner of police command yẹn, Lagos State Police Command, gbogbo ẹ ti dúdú lọ. Everywhere was dark. And I sat with him and I met with the man. We discussed. Wọ́n pe àwọn head of department yẹn, wọ́n wá bá a sọ̀rọ̀. Ibẹ̀ ló ti sọ fún the deputy commissioner of police tó wà ní Pàǹtí kó wá sí meeting yẹn pẹ̀lú gbogbo àwọn tó investigate case Mohbad. They now said I should not do the rally to. I said we will still do the rally. He said, "Okay, bring the rally, leave the concert. We will find another day to do the concert." Pé ẹ lè ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe yẹn kọ́ máa ṣẹlẹ̀. Pé but rally tẹ́ fẹ́ ṣe yẹn, ẹ ṣe rally yẹn wá sí command. Mo ní èmi ò plan command mi ìfẹ́ wà. Say bring it, don't worry. I will tell all our boys to down too. I said, "Okay, no problem. I will bring the rally there." Said he will meet with us. Òun lẹ ṣe ní ta ṣe rally ta ṣe yẹn. Kó wá jẹ́ pé the same commissioner ló tún wá gba petition àdúrà. What happened? How he got to approve that kind of a petition and say they should go and, kò tiẹ̀ yé mi. Mo tún wá débẹ̀. Mo ní okay, process it now. Níbo mo ti defame? Ṣé eléyìí jẹ́ ẹni tó ń defame ni ẹni tó yẹ kẹ́ bá sòtọ̀rọ̀? How can you ask, ẹ bèrè lọ́ọ̀ pé where is the video? Kẹ́ wo video yẹn, kẹ́ wá sọ pé how did you say Yomi Fabiyi is defaming you when you are holding homicide evidence for over one year plus? Oh, fọlọ́pàá of anybody. O wá tà pẹ̀lú fóònù fọ́rẹ́ ẹ̀. O wá sọ pé okay, ọ̀rẹ́ ẹ̀ wá tún wá lo TikTok handle ẹ̀ lẹ́yìn tó ti tà á fún. O tún wá sọ pé wọ́n defame. How is that defamation? Ẹ sòótọ́ yẹn fún ẹ wá ní kébì máa tìtorí yẹn máa wá kẹlẹ̀ ṣèkà fún mi. Mo ní èmi máa fèsì gbogbo yẹn, kò ṣe pé mi ṣe ní. I told the police, I said eventually I will stand in your front very soon, but that time ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu mi ò ní ju two sentences lọ, and the world will define you and I when it gets to that stage. Pé màmá sá fún pé ọlọ́pàá ń pè mí, ọlọ́pàá jẹ̀bi tí mo bá láìfù dé. Màmá sá ọlọ́pàá olófẹ́ pè mí tí màá sá, mo pààyàn ni, mi ò fàdíyà, mi ò pààyàn. Ẹ jẹ́ n post kí ẹ wá wo kàjó tó sọ fún mi o. Ẹ wá wo. Kọ́ni máa para in the same case, same command náà ní Pàǹtí o, same command ní Commissioner of Police Special Squad 1, same command náà ní SID lórí case kan. Kì máa vi it should make any sense? Is that not fraudulent? Is that not waste of resources and time? Wọ́n dẹ̀ ní IG sọ pé kọ́ harmonize gbogbo ẹni tó bá jẹ ọmọ case Mohbad kí Pàǹtí máa ń dùlẹ̀ ètò ní kí n máa padà wá síbẹ̀ yẹn. Wọ́n fẹ́ ṣèkà fún mi, wọ́n fẹ́ dẹ́mi mi légbodò. Kò ń ṣe pé wọ́n ti make attempt lóríṣiríṣi o, wọ́n ti fògùn wá bọ̀ mí lọ́wọ́, wọ́n ti fògùn gbá mi, gbogbo ẹ̀ ni mo rí, gbogbo ẹ̀ tó ń ṣe èyí tó ní kó wá ṣe kinní kankan tún gbowó lọ́wọ́ mi, mo tún mọ̀ wọ́n fún. Ó yà yẹn lẹ́nu pé mo múlẹ̀ pé láì mo wo ajọ ojú àwọn wèrè lélẹ́yìí o, mo dẹ̀ tún mú fún pé ẹ gbà bóyá àgbà tó wojú mi o, rí spirit Mohbad bí orí o, but the fact remains that wọ́n mọ̀ pé Mohbad is going to get justice eventually. Òun lè ṣe rí pé kinní kan tó wà ní tẹ́mí kinní kan yẹn, ó ní ah, nǹkan tí mo escape, èmi ò kúkú mọ àwọn yẹn rí. I don't know what they've done against me. Tẹ́mi bá tiẹ̀ ń parọ́ that kinní kan Pythagoras lórí kinní kan tẹ́mi platform, by the time they sent it to me, I like, so they have even done something evil towards me. So Supo Bello yẹn náà, ẹ wo kàjò tó ń gbé mi mọ́ra, kémi máa bọ̀, kémi wá wọnú páńpẹ́. Ìgbà tó rí pé mi ò wá wá ń bọ̀, ó yẹ ká fúnra yín kẹ wá wo nb ti ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ n gbórí mi kúrò mbẹ̀.
Ṣe ti kà á kẹ́ lè mọ nǹkan téèyàn ń fèsì lẹ́yìn ni o. Kẹ́ wá wo ọ̀rọ̀ tó parí èmi àti IPO yẹn. Ṣe ti ka ilé? If you have read it, let me know. I need five people to say yes so that I can just bring. Ẹ mute tẹ́ bá wọlé o. Ó yẹ ká ẹ mute ìyáàfin àbí o. So ẹni ó ní after Pàǹtí, ẹni mo yẹn lọ káàkiri, a lọ Pàǹtí, a lọ bọ̀. Ní ọkọ̀ máa wò pé mi èmi wọ́wọ́ kiri kan ṣé rìn lọ Pàǹtí látàbẹ́kúta lọ́bọ̀ padà sí Ìkẹjà. Stress gidi ni wọ́n ń dà mí láàmú ni làgàtà ń dà mí láàmú. Mo yẹn ń baby sit náà, mo ń báyìí mo ṣe gbọ́ ẹ̀. Now let me come and see the one tí máa yẹn.
Wọ́n ní ẹran ìjábọ̀ àwọn olódúró mọ̀.
I should read it out. Thursday, oye, let me read it from here. When he invited me, he said, I said, "Profound, let me see your date." And I checked my diary. The Thursday or Friday, anytime you are free. I said, it can only be Friday because they are calling us on Friday on same matter in SCID, Auntie. We don't know what the instruction may be. I am an HBP patient with back pain. I live in Abeokuta and there are scarce resources. Ta ló ń ṣe ọ̀rọ̀ yìí? Òrékè lẹ́wà ẹ̀dẹ̀ mute àdúrà àwọn òrèlè báyìí. Máa tún kàkẹ́ gbọ́ ṣe tí gbọ́ mú yín kà. He said, I replied to an earlier story. I said, "Profound. Let me see your date," and I checked my diary. That is after he said, oh, some certain things. I said, okay. I said, he now said Thursday or Friday, anytime you are free. I said, it can only be Friday because they are calling us on Friday on same matter in SCID, Panti. We don't know what the instruction may be. I am an HBP patient with back pain. I live in Abeokuta and there are scarce resources. Mi ò lówó tí mo lọ káàkiri máa lọ rí bí ẹni tí ó ń ṣe ìnáwó. He said, after Panti, just branch, check it, and you continue your journey to Abeokuta, or you can even branch in the morning and start going to Panti, and you are going to compensate me after. And you also confirmed that our department is different department when it comes to investigation. You have complained against some sections that you are not satisfied with the way they handle the matter. This department is different. Meanwhile, all these things is an ambush for committing no crime. After tí a ti gbé King White àti àdúrà gbọ́n yẹn tó ti charge King White sí court. So they are trying to do so many things with this SP pé ah, tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, then ẹ pé ọ̀mí ẹ̀ wá káwọn náà rubbish ẹ̀ ká charge ẹ̀ sí court. But in the interim, kó má bàa fariwo jù, ẹjẹ́ àbá ti tì mọ́ cell, wọ́n wá kọ́ gún èmi, mi ò ní mọ̀gbà tí màá rò bí mo sùn ni wọ́n á ti nà mí níṣẹ́. Iṣẹ́ tó bá máa nà mí yẹn, gbọ́ àwọn tó máa pò wá mi ní mọ̀gbà tó máa ṣiṣẹ́ yẹn tán, wọ́n á ẹ jẹ́ kí ẹ fi Yọmi Sáyọ̀ mí lẹ̀ kó máa lọlé, ọ̀tá olú ẹ̀ máa lọlé. Tó bá ti gbọ́ nǹkan tó fẹ́ ẹ̀yọ́ kọ́ gbọ́ pé later wọ́n á ní kò sí nǹkan tá a ṣe fún o, he is free. Òun lè ṣe máa ń gbọ́ pẹ́lú mi tó bá lọ sí kinní kan, á dé padà báyìí, á lọ kú sílé. And that didn't happen. They said if that failed, they put it a tó bá fail, they will have to go after his son. Whatever it is they are planning, I actually ahead. So that was where I now start slugging it with that man. Then this is the end of our chat. So parí kinní wa òun lélẹ̀. Want to drink water? Yeah, take. Ẹ̀ka ilé nígbà tó bẹ̀rẹ̀ sí ní mi lára. Tẹ́lẹ̀ bá mọ̀ nǹkan téèyàn ń face, nǹkan téèyàn ń face ń gbòòrò lélẹ̀. When they want to use police Start to persecute, to gag and to oppress people that are fighting for justice in the society. Nígbà táwọn ọlọ́pàá bá ti ń ṣe báyìí, then why won't murderers have the leeway to continue to touch on people's lives? Is it not the same Àdúrà ni Wùmí yẹn sọ pé I told my mother-in-law told my father-in-law that if it was poison that finished Mohbad, then Adura was the one that cooked his last meal? Same Adura has the video evidence, sold the video evidence with his phone. No evidence of sales, no evidence that they were touching on the password or anything. Wọn ò gbé gbogbo yẹn jáde. No finger kò sí báyìí fẹ́ originate yẹn, kò sí báyìí fẹ́ gbé jáde, because anytime they will have to bring that up, it must be generated organically. Time tó bá dé sí wọn máa click inú profile àti status kìíní account yẹn, á gbé wọn lọ síbi tó ti change the password. Phone wo ló fi change the password? Time wo ni phone wo ló wà nú ẹ̀? So that was the chat. Alaye, ẹ máa bẹ mi gbogbo rán ẹ bẹ mi po level. So that's why I decided not to enter into the ambush, because I argue púpọ̀ gan, but mo kàn show yín ní end èmi lè fẹ́ tàn wọlé. And I made it known to him, the police officer, this is what you people are doing. You are standing and protecting criminals, and it's not acceptable. So I will eventually face him one on one when everything is set. But I mean, I won't be so stupid to enter into an ambush. Wàá jẹ́ kó tá bá débẹ̀, nǹkan tó máa ṣe, wọ́n máa ṣe, wọ́n máa ṣe yamayama gan. Torí I know what the mother tó bẹ̀rẹ̀ sí ṣe ń gbà ìyá Mohbad yẹn when we went there the first time. And these are the things we face behind. Kéèyàn kan wá worú èmi kó ní torí owó lèmi ṣe ń ṣe wọlé ni mo ṣe ń fèsì ìyá tọmọ ẹ kú ló ṣe ń pariwo orúkọ mi tí mo back down. It's because people are not honest. Wọn ò tọ́ wọn dáadáa. You see somebody fighting for the soul of the country, you are sitting there looking for how to bring the person down, and you are claiming you are doing justice with us. Nítorí kí ni? It's absurdity. If the public are genuinely fighting for this cause, and you see somebody who's got a name, who's got a structure to volunteer and to stand with the public, ó ṣe ẹni ẹlẹ́ máa wá bẹ́ẹ̀ máa bring down ìwà ìpè, ìwà ègún ni. Torí tó bá dọ̀la ẹjọ́ tí wọn náà bá máa ní the public, àbọ̀mọ́ ẹ̀ máa ní the public, ẹ̀ lè rí. Torí ìjọ́ tó ti fi ọwọ́ ẹ àti finger àti social media tó ti fi bring about ìkà sáwọn tó dìde on behalf of the public, ìjọ yẹn ló máa padà mọ̀ pé àṣé mo ti wùwà ègún tipẹ́. Ká ní pè ní kò bá á ti lọ tipẹ́. Ègún ni, which is something that will wait for you. Ẹ jẹ́ lọ tú ara yín padà. Looking for blackmail, opportunity to blackmail people that are fighting for justice, doing the right thing. Ẹ wá ní ká máa dúró kémi wá back down lẹ́yìn ikú sáré o. Mi ò ní kẹ́ máa sa ògùn tẹ́fẹ́ sà, kẹ́ máa sáré anything o. Mi ò ràn yín ṣẹ́ o. As a matter of fact, tí kankan bá ṣe mí, I can't feel the pain. Ẹ̀yin lè máa feel pain pé àwọn ti pa pọ̀ tayọ̀ mi. Níwá Ọlọ́run ẹ̀ lè dé mi pa, èmi ò lè kúkú kankan bí ó ṣe yíyẹ. Àjàyè ni máa jà, torí ẹni tó máa ròyìn ogun ò ní kú sójú ogun. Àbọ̀rọ̀ pé èèyàn máa ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ kúnjọ́ kan, á máa sọ̀rọ̀ kú yẹn. Mi ò ń báyọ̀ sọ̀rọ̀ kú, mi ò ráyè, mi ò fi kú bára mi ṣeré, torí ikú gan fúnra ẹ̀ gan ò fẹ́ kú, ikú fúnra ẹ̀ gan ò fẹ́ kú.
So Mr. Mi, Máa join yín later, mo fẹ́ sáré dọ́dọ̀ olórí ẹbí.
Kábọ̀sì bọ́ sí èmi. All right, so I mẹ́. So please, guys, do all you can to support the movement, and let's have our own lawyers. What's the Let's have our own lawyers, and let's.
Hello, yeah.
But expander, and ẹni tí mi mẹ́ni tẹ́ náà ẹni tó l'account ẹni tó náà ń dáwó fún. We need to know whether the person is getting, and if you have donated, please signify in the comment section or send the receipt to me. Mi ò wọ́n ṣe ń ṣe fundraising o, ibi tí wọ́n ń ṣe MC nìkan ni wọ́n ń ṣe fundraising, mi ò mọ̀ ṣe inú àwọn nǹkan báyìí. And don't forget tonight, lálẹ́ yìí, tonight we're going to be having a squabble with myself and Olórí Ẹbí tonight. That is Patakupa FC versus, of course, Igewedu FC ní orí Ọba Tẹ́tẹ́, on Ọba Tẹ́tẹ́'s platform, 8 p.m. Come and support me. Come and show me some love.
Come and support me and come and show me some love. So those are the kind of police officers we are dealing with, oh, and that is why the Nigerian Police Commission, Service Commission, the press, they need to know that these are the kind of people we are dealing with. I can't use my life as an entertainment ambassador, now acting as the human rights ambassador, working as seriously to ensure that there is peace, that justice is served. Kó wá jẹ́ àwọn government officials náà ló tún máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn láti attack àti persecute àti hurt irú àwa. I don't know the kind of family name they have. I don't know who they think they are, but láwọn ìwé tilẹ̀ nǹkórí, any police officer doing contrary to what the law says, even if you like, put me in cell, put me in prison, you are like a kidnapper, a criminal to me. So you are just at an advantage temporarily. The other advantage will come. Ibi táwọn náà ní advantage tí ó máa padà wá tí ò sí tó máa ṣẹlẹ̀, but it will be so foolhardy for me at that point kí n lọ wọnú páńpẹ́ wọn. Wọ́n kéré sí gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn. Mi gbọ́dọ̀ tí bá wọ̀ yẹn mi pé mi ò ń ṣe, I no be general. Mo gọ́ra mi nìyẹn. I know when to stay. Tí n bá fẹ́ kọ́lọ́pàá sọ mí di hero, one arrest will turn me to a hero lásán. Mo mọ ohun tí ó máa pọ̀, ó ní time tó máa wúlò sí. Tó bá ìgbà tó yẹ kó ṣe nǹkan, ọkọ̀ ojú rẹ̀ lẹ̀, tó bá lọ tó yẹ kó sá, tó bá ju rẹ̀ lẹ̀, òun ṣe akíkanjú nìyẹn. Ṣùgbọ́n tó bá dé stage tó yẹ pé àá fúnra wọn lọ gbìyànjú tí wọ́n fi gbogbo power ọlọ́pàá àbí power owó dọ̀tí, àwọ̀ ẹ̀jẹ̀ tó gbà tó fẹ́ fi kó dọ̀tí bá rú èmi, ayé máa rí pé this is not normal job, ẹ fẹ́ persecute ni. And then fúnra wọn lọ́ máa fara wọn ṣe kí ni ibi tí mo wà, àwọn náà ló máa tún padà gbé mi sókè. Kò sí bóyá fẹ́ jẹ́ wọn bá gbé mi, kọ́ gbọ́ ta mi, kọ́ gbé mi lọ police cell, from there kọ́ gbé mi lọ court. Gbogbo yẹn, time yẹn, bàbá material tó máa ń uplift yàn ni. When it is time, I will wait for that one, but for now, mo ti dúró láti December 3rd. Èmi nìkan offline ni mo ń face gbogbo kìíní. People were supporting me online. I appreciate all of you, but of course it wasn't easy. Láti December 3rd yẹn, mi inú ilé tí mo fọwọ́ ara mi kọ́, mi sun oorun one minute mbẹ́ up until now, up until now. In fact, kọ́mọ̀ àfi tí wọ́n kó bá mi gan àti security àti everybody, ẹ kúrò mbẹ́, àwọn búyì wọ́n lè ṣèkà, wọ́n lọ hit ẹni ẹlẹ́ni kọ́ hit yín kọ́ ní kọ́ máa dáhùn sí mi lọ́rùn. Ẹ kúrò mbẹ́. Mo ti wọlé yẹn pa ni pé ẹ kúrò mbẹ́. Àwọn tó ń ṣọ́ wọn látọ̀ kọ́ máa ṣọ́ wọn. Ẹni tó bá ṣeré lọ bẹ̀ ẹ̀hẹ́n, wọ́n mọ̀ pé ẹ̀yin la rí mbẹ́. So that is a sacrifice. I'm also sacrificing as we speak now. Òun ló dífá fún mi tí mo wà. Mi kú change location mi láti jọjọ́. Òun lẹ rí, ẹ ṣáà rí gbogbo ibi tá a wà ní ibi tí mo lè wà òkè tọkàn mi lè ti balẹ̀ ni mo wà yẹn. Òun ni òun ṣe nǹkan tó bò ojú ogun mo wà. Ẹ ṣáà ti rí báàgì mi ti máa ń gbé mi lélẹ̀, báàgì mi rèé. Ẹ ṣáà rí, ẹ ṣáà rí ibi tí mo lè wà ní. So later ni màá jẹ́ kí n máa mọ ibi tí mo wà. Later later lè máa mọ full place ibi tí mo wà. Wọ́n ṣe ń ja ogun nìyẹn. That's the way I can go about it. And the reason for this kind of location, I will tell you guys later to feel better. And that is the only way I can do it, and that is my story. So kò ń ṣe staying on social media, justice for Mohbad nìkan ló máa fi fún wa. Ariwo social media work, but these people, wọ́n ti gbé àwọn èèyàn, àwọn terrible criminals like themselves, wọ́n ti kó wọn sórí social media to be diverting and dividing the opinion of the public. And all of you could not understand it on time. You thought you are a faction. Àwọn tí ò yẹ mí tó yẹ kẹtẹ dá lóhùn, because àwọn obìnrin kan wà, gossip, ah, comment section yẹn le, ah, kìíní kan kò ń ṣọ́dọ̀ rú èmi mi mọ́ tó kò sí tó kàn pẹ̀lú comment section kìíní kan nígbà tó yẹ kó mọ̀ pé criminals and people that are ignorant are the ones playing. What I am doing is so direct and plain. And normally in a normal society, working with the police and government should have given us a clear headway and justice served to that young boy. So àwọn onídọ̀tí ẹnìkan ló kọ́ wọn bẹ́ẹ̀, and they will pay for their crimes. But in this case, they have advantage of saying ẹ̀yin náà lọ sí social media, ẹ̀ máa ń kẹ́ni wọ́n kú, because when they are too united and they are speaking in one voice, it will hit the government quickly and the government will dance to their tune. So go and divide the opinion and divert them from even doing the right thing. Divert them to where they will not even think to. And okay, and that is because that is the way it is. Ẹ máa ráwọn míì ẹ̀rọ bóyá ti yín lọ́n ṣe ni bóbò àtẹni tó ń dọ́gbọ́n wá support mi tó fi ń ṣèkà. All I need is every help to do the right thing. Where I need to be silent, radio silence on my next move, I will go on it.
And that is why it is important that we have a public lawyer. Àwọn lawyer tó ń ṣiṣẹ́ pẹ̀lú Break the Silence, àwọn ìtàbá rí pé ó yẹ ká ṣe quietly, tàbá ti parí tó la máa involve public lawyer, then we work together and get the results. So there are some certain things tí mi tẹ̀lé bẹ́ẹ̀ dáadáa yìí kọ́ sọ as we speak now until tó bá materialize. Mi lè bẹ́ anybody sọ, not even Akorede, mi lè bá sọ báyìí until tó bá materialize, and we will get justice for Mohbad and you all will glorify the name of God. Ó ń ṣe ogun kékeré tá a bá ṣe lè tó ń sìn, then we can be able to help other people the way we have been helping. So kò ń ṣe tó ń orúkọ tó ń pè mí yẹn, wọ́n ń rò yẹn ni màá máa jókòó tì. Èèyàn kan tí ò ní life, tí ò ní reputation, tí ò ní kankan, á máa define ìró mi, á máa fọ́ fún yẹn. Ṣé ní ilẹ̀ ń kọ gbogbo return ṣe lórí social media? I no dey get time for that rubbish. Iṣẹ́ tọ́lọ́run mi ì ṣiṣẹ́ oníṣẹ́ n tó wù mí ṣe tọ́ Ọlọ́run ni pé akọ́mọ́ mi ni mò ń ṣe. Òun ni mo ṣe dáyàtọ̀ nígbà àwọn tó ń ṣe fíìmù. Mo yàtọ̀ sẹ́gbẹ̀ẹ́ fún wọn ni pé ẹwẹ́ máa ṣe tẹ́ ń ṣe yẹn, má wọrí ṣẹ́kẹ̀ máa bá tèmi lọ. So let's go back to